Ẹ ṣé púpọ̀ o. Ètò yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó dá lórí ọgbọ́n, ìmọ̀, òye tá a lè máa fàyọ, ẹ̀kọ́ tá a lè máa kọ́ nínú àwọn ìtàn tí a bá mú wá fún wa. Tí ẹ̀yin náà bá ní ìtàn, ẹ kàn sí wa gẹ́gẹ́ bá ṣe sọ. Ẹ rí nọ́mbà wa lórí screen, kẹ́ ẹ bá máa kọ ìtàn fún wa, ẹ má jẹ́ kó gùn jù. Tó bá gùn, á jẹ́ pé lórí the next video la máa ti parí ẹ̀. Ṣùgbọ́n àwọn ìtàn tó mọ́gbọ́n wá tá a máa lè rí ẹ̀kọ́ kọ́ níbẹ̀, ohun tí ètò yìí wà fún nìyẹn. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé, mo dúpẹ́ lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, mo dúpẹ́, ẹ ṣeun. Ohun tí ètò yìí dá lé lórí, Agbami Ìfẹ́. Ẹ bá wa subscribe sórí Agbami Ìfẹ́, ẹ bá wa subscribe sórí Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV, ẹ bá wa subscribe sórí ẹ̀. Lẹ́yìn fídíò eléyìí, another video tún bọ̀, ìtàn náà ó tún gbé pọn léra. Ẹ kú ojú lọ́nà, ẹ ṣé púpọ̀, ẹ ṣeun, àdúpẹ́. Onídùúró mi o, onídùúró mi o, onídùúró mi. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa para. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa kárí ṣòdà. Onídùúró wa, ẹ ṣé o. Onídùúró wa, ẹ ṣé o. Bó ṣènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀ ẹ̀yìn. Bó ṣènìyàn ló dúró ni wọ́n á ti máa kárí ṣòdà.